Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Former governor of Ogun State, Aremo Olusegun Osoba. This is a very brief ceremony, not a speech, but I want to use the powers vested on me to call on Baba Osoba, being Kabiyesi's Aremo, to join me in the cutting of this cake. I will also exercise my powers and call on Africa's richest man, Alhaji Aliko Dangote, to also join me in the officiating of the cutting of this cake. The chairman, who has successfully overseen this mammoth event that started over a week ago, Dr. Hassan, you also join me in ensuring that this cake is properly and judiciously cut by Kabiyesi. Join me. Kabiyesi, His Royal Majesty Oba Sikiru Adetona Ogbagba II, the brandest new Grand Commander of the Order of the Niger, as pronounced by His Excellency, the President and Commander-in-Chief of the Armed Forces, Asiwaju Ahmed Tinubu, to whom we are eternally grateful for this very distinguished honor done to His Royal Majesty. Kabiyesi, we are going to cut this your cake, Kabiyesi. Officiously cut his cake. We give all the glory to the Almighty God that has preserved Kabiyesi's life for 90 impactful years. Okay, so also you also move as well. So you also move now. That's the case. So you also move. So let's move. Olórí, ẹ jẹ́ ká sún sẹ́yìn. So wọ́n lè ya Kábíyèsí. So they can see Kábíyèsí holding the knife. We are going to cut this cake after. We're not going to count down to 90 years. We did that yesterday at the Institute. This is a double celebration. 64 years on the throne, 90 years and one day, because Kabiyesi was 90 years yesterday. We will spell Kabiyesi's name. Be a spell checking and testing exercise. We are going to spell Kabiyesi's names. Kabiyesi's name is Oba Sikiru Kayode Adetona. We will spell Kayode Adetona because that is Kabiyesi's name. Am I correct? Kabiyesi, ṣé mo gbà sà? Ṣé mo gbà á? So everybody, give me a K.
K.
Give me an A.
A.
Give me a Y.
Y.
Give me an O.
O.
Give me a D.
D.
Give me an E.
E.
Give me another A.
A.
Give me a D.
D.
Give me an E.
E.
Give me a T.
T.
Give me an O. Give me an N.
O. N.
And finally, give me an A.
Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday.
Kábíyèsí, on behalf of my family, all your children, I don't know how many other 90-year-olds are in this hall. All of us are below 90. All the people and government of Ogun State, we wish you many happy returns. We pray the Almighty God continues to preserve your life to see many, many more years. We pray the Almighty God continues to give you the grace to continue to make impact, to continue to live to see your children's children's children, to continue to fulfill destiny, all in Jesus' mighty name.
Amen. Amen.
Kábíyèsí, congratulations.
Amen. Paramount ruler of Ijebuland, Oba Dr. Sikiru. The children and grandchildren of Kabi.
If you are a son and daughter of Ijebu land, let us rise to take the Awujale anthem. Kábíyèsí o, Kábíyèsí o, aláyé ọba wa. Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Kádé pẹ́ lórí o, kó dìgbà pẹ́ lọ́rùn. Kí ọba pẹ́ títí, kíjọba tù wá lára. Kábíyèsí o, ọba wa, ọba wa onínúure. Kábíyèsí o, kábíyèsí aláyé. Kábíyèsí, ọmọ àgbàgbà gbọ́tẹ̀ wọlẹ̀, ọmọ aníkíláyà sa ògùn, ọmọ alóògùn sá kárakára lájà, ọmọ àìtètè gbọ́ ológbò ní jìyà bó pẹ́ títí àtẹ́kù pajẹ. Kábíyèsí, ẹ̀yin lọ́mọ abẹ̀bẹ̀ joyè, ọmọ tá a bẹ̀ kó tó joyè bàbá ẹ̀, ọmọ à ń lébọ̀ lẹ́yìn òun lára wájú, ọmọ alára gbàdàmú gbàdàmú, ọmọ aníhun tóyìnbó ń lé tóyìnbó ò ní lé, òyìnbó ò lóòṣà, ọmọ ò gbọ́kọ́ gba ìlà. Ẹ bá mi sọ pé kábíyèsí.
Kábíyèsí o.
Abẹ́, we may be seated, please. Abẹ́lúwà fún kábíyèsí. Kíkú dákun máa tètè pa ó. Kárùn dákun kó má máa ṣe é. Kíyà dákun kó má máa jẹ́. Kòṣì dákun kó má máa ta ó. Àwùjalẹ̀ ọba rẹ̀. If you are a son of Ijebu land and if you like us in Ijebu, join me in singing that song. Abẹ́lúwà fún kábíyèsí Chief Ọ̀ṣọ́bà, kíkú dákun máa tètè pa ó, kárùn dákun kó má máa ṣe é, kíyà dákun kó má máa jẹ́, kòṣì dákun kó má máa ta ó, Àwùjalẹ̀ ọba rẹ̀. Thank you very much. Once again, we're celebrating the 90th birthday anniversary of our father, iconic, iconic, Oba Dr. Sikiru Kayode Adetona, the living legend. Kabiyesi has been on the throne for 64 years, and ever since April 2nd, 1960, Kabiyesi has led Ijebu land, and he has led us very well. Kabiyesi has brought honor, not only to himself, but to the entire Ijebu race. And so today, we are glad that Kabiyesi is 90. We are happy that our father is alive and seeing us celebrating him. As we gather here to celebrate Kabiyesi, we welcome all of us once again. If the chief imam of Ijebu land is here, Sheikh Miftau Gbadegesin Ayanbadejo, I invite Baba to come and give us the opening prayer. If
Please subscribe to Facetv Africa And turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.